Have you heard that Ifeoluwa Fashion Empire Limited is your one-stop shop for all your fashion needs, whether you are a man or you are a woman? We have clothing, shoes, bag, jewelries, accessories for men and women. Let's take the stress off you. With us, you will be glued to us as we give you quality at the best deals always. And guess what? We will deliver to your doorstep. We are no scam zone. We dey deliver o. We dey deliver to your doorstep.
Tara, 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 tara. Hi guys, good morning, good afternoon, good evening. I'm still trying to get my voice back. You know, I said I have cold. Thank you guys once again for joining me. I couldn't join you yesterday, and that was because of some technical issue. I'm back again, like I never left. Please, what is this issue of Nkechi? You know, I don't really like to talk about this Nkechi of a girl. You know, she's someone I know way back. And I really don't like to talk about her because ọmọ tó máa ń sọ wípé ó máa ń parọ́ gan. So I really don't, I don't know how this Ekiti Kete man, I don't know how he got entitled to her. Ìdí yẹn náà ni nǹkan tó dẹ̀ rí ń bẹ̀ náà nìyẹn. Ṣó dẹ̀ tó wá tán ẹ̀? Any little thing.
It was not love. That's it.
It was not rebounds.
Nkechi, can I ask you a question? Do you still love him?
No, I don't.
You don't. You ló pa.
I have 100%. Because the thing is, he was the one that loves me more. So the time that I was now trying to level up to
Was the one.
Went to Nigeria.
You get it? The time I now wanted to level up to the love he said he has for me, that was where he messed up. I was going to keep this for maybe my YouTube channel, but let me just break everything down. And I wouldn't want anybody to make the kind of mistake that I made.
Irọ́ ló pa.
Right? I recently broke up from a relationship, my ex that lives in America. And then in the heat of the breakup, we're still trying to fix things. He started posting a girl covering her face. Then I realized there's this man asking me out. Okay, fine man. It's not in all ramifications of the kind of people I would like to date, is not 1 to 10.
Can you imagine? Opeyemi, he said in all ramification wo, that the kind of man that he likes to date from 1 to 10. Ó ní Ọpẹ́yẹmí ò mú nọ́mbà kankan from 1 to 10.
You get it? So that was me trying to use him to get back at my ex. Then I landed up in a relationship. You get it?
I get it, yeah.
So it was just likeness. It was not love. That's it. So a lot of ladies makes this kind of down. And I wouldn't want anybody to make the kind of mistake that I made.
Good.
Right?
Yeah.
I recently broke up from a relationship, my ex that lives in America. And then in the heat of the breakup, we're still trying to fix things. He started posting a girl covering her face. Then I realized there's this man asking me out. Okay, fine man. It's not in all ramifications of the kind of people I would like to date, is not 1 to 10. You get it?
Eh.
So that was me trying to use him to get back at my ex.
Hey, abẹ́rẹ́ ayé lóde.
Then I landed up in a relationship.
Can you imagine, Nkechi?
I get it.
You get it?
Bẹ́ẹ̀nu dákẹ́, irọ́ ló pa Nkechi kó rógbá lẹ́nu ẹ̀. Ẹjọ́ ẹ̀ wá ni. Tó bá ń ṣọmọ èkìtìkété tí ò wojú ilẹ̀ tẹ́lẹ̀. Ìwọ tó jẹ́ pé ọmọ gọ́tà, ọmọ mi ò like máa really sọ̀rọ̀ Nkechi because èèyàn tí mo mọ̀ dáadáa ni. Ó pa ó ń múlẹ̀ gidi gan fún yín ni. Ó ń pa fóònù rọ́. Ìwọ tó jẹ́ pé ọmọ ìdọ̀tí kan, ọmọ gọ́tà kan, ọmọ ìdọ̀tí, ọmọ gọ́tà kan. Mercy Aigbe náà kọ́ ni. Tó bá ń ṣe àwọn Yorùbá industry tí wọ́n fún wọ̀ náà lẹ́nu ọ̀rọ̀, ìwọ tẹ́ pé o tiẹ̀ lè jáde, you that can even bite the finger that feeds you, all the fame and everything tó o nílé ní kò ṣẹ̀yìn àwọn ọmọ ke àwọn Yorùbá movie industry. Even your people in the Igbo àbí in the English department sef will not give you the fame that the Yorùbá movie industry gives you. At the end of the day, kí ló fi san fún wọn? Ọpẹ́yẹmí Fálẹ́gan, he said in all ramification, you will know that pé ọmọ ìdọ̀tí, ọmọ gọ́tà kan ni. And at the end of the day, she granted an interview. Yes, they will ask her about this. This relationship was basically a social media relationship. The breakup is a social media breakup. A lot of stuff have happened. Both of them have dragged each other. And so both of them are childish, fine. But then, as a woman, if you know you have class on a very good day, if they ask you, you wouldn't say things like it's not, in all ramification, it's not the kind of person you would date. The kind of person that you will not date. Ó ti bọ́ Ọpẹ́yẹmí jáde o, ó ní ó ń fagbódò òun ni o. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tọ́pẹ́yẹmí sọ.
UK. Femara.
Ah, Jésù. Ojú àti
Èkìtì man, come and carry your brother o. Iye elékìtì, ẹ wá gbàbúrò yín o. Ẹ bá wa pè iye elékìtì o.
Kí o máa ní ọmọ tó ń fi gbódò yàn, ẹ máa gbà mí o.
Abẹ́ ìráyé lóde.
Èmi wọ̀ lọ kó máa mú gbó as a man.
Àbí?
Máa dúdú ọmọ.
Tó tán.
Ọmọ lọ́wọ́ mú gbó.
Ó ní ṣe mọ̀ wípé normally ọkùnrin èmi tó bá ń fagbó fagbó jẹun dóbò, ṣó ti yé yín? Ó ní ọkùnrin o ló máa ń fa igbó dó obìnrin, ṣùgbọ́n Nkechi máa fa igbó dó òun ni. Bọ̀ Ọpẹ́yẹmí, àtúlè translate yẹn sí àdàdà o. Àtúlè máa sọ wípé mọ̀ kó sọ pé ò sínú àwọn ọkùnrin tóun máa ń fẹ́ tẹ́lẹ̀. Bóyá o ti fine jù ní o, bóyá o ti neat jù ní o, kò tí ì wá yé wa báyìí, bóyá o dẹ̀ ga jù dẹ̀ ní o. Òun náà ló tún já ló sọ fún wa pé okó ẹ pé ó ní pencil báyìí ló kó ẹ. Bóyá nítorí ẹ̀ ni ló ṣe ń fagbó, pé bí a ti ń bá fagbó, tí ń bá high, tí ń bá rìnrìn ọmọ ṣóye yín, tójú mi bá dirty, bóyá màá manage ẹ. Bóyá nítorí ẹ̀ ló ṣe ń fagbó dó ẹ, kò yé wa.
Fucking hell. Ojú àti change, ojú àti. I swear to Almighty God, jẹ́ ìfọwọ́ ogun ẹ̀.
Ló bá tán.
Swear to Almighty God, if I'm
It's we went to ahead and even told us that Nkechi bedwet. Ó ní kò mọ oúnjẹ ṣe. Ó ní ah, ó ní ọmọ yìí ó waste ẹ̀rọ òun, ó waste owó òun torí òun fi shopping bá yí ẹ̀jẹ̀ ìdí yìí náà ni. Ha! Ó ní wípé Nkechi that there is a medication that Nkechi takes whenever they do TCTC, trying to conceive.
Lying on this, I want to show something.
Show us, let's see. Ìyá elékìtì, brother yín o.
Celebrity yín. I swear to Almighty God, tí bá ti parọ́ káyé máa But tí n bá ti parọ́, màá di gómìnà Èkìtì State.
Yẹ̀yẹ́ Britain wọn. O ò lè di gọ́ọ̀mẹ̀ntì kìtì kò gbẹnu dákẹ́.
Oògùn tó mú wá sílé mi ni. Femara. Ẹ wo. Femara. Celebrity yín ló mú wá sílé mi. Celebrity.
Ìwọ tó ń sọ bí obìnrin ṣe ń tọ̀ ọ́ lé, tó o ṣe ń dóbò, tó o ṣe ń ṣe oríṣiríṣi, ìwọ ló fẹ́ di governor. Obìnrin tó bímọ mẹ́ta fún ẹ, ṣé orí tó bọ́ta tó wá yẹ̀yẹ́ ẹ? Àwọn obìnrin ọmọ Yorùbá ò kì í ṣe gbogbo àwọn nǹkan tó dọ̀tí báyìí. Tó bá yẹ máa ní mo wà tribalism, wàhálà tí yín nìyẹn.
Kí ló ẹni lè láti dúró àwọn tó máa ti lọ lò. Láti lọ lò. Ah, òun ti lo oògùn wọn. Kí ló wà ní oògùn? Bó ṣe lọ́njọ́ kan nìyẹn.
Please, ẹ bá wa Google what is femora o.
Ọwẹ́ mo ṣe mú kíní ni mo ṣe ra check ẹ̀ ní medication. I started to check it, like, which medication is this? Anytime I, hey, say what, which medication? See where your celebrity don use. See now, so you she don even finish one pack.
Ó ti fẹ́ lóògùn yẹn tán, wọ́n á ti dóra wọn bẹ́ẹ̀ ni máa fẹ́ kú. Ọpẹ́yẹmí, wàá ti dó ọmọ ibẹ̀ ni máa fẹ́ kú, ká má parọ́, wàá ti fọkó ba yí ẹ̀jẹ̀.
I swear to Almighty God, Femara. I said, ah.
Please, what is femora? Ẹ bá wa Google femora o. What is fẹ́? Iṣẹ́ wo ló ń ṣe o? Ọpẹ́yẹmí náà fi ń lóyún ni.
Which medication is this?
And he's not the kind of man that I date from 1 to 10. In all ramification, Opeyemi is not the kind of man that I date. Yet you are trying to conceive. You are trying to hook him with a baby. Nkechi, rọra máa múlẹ̀ fún wa. Irọ́ ìpọ̀jù, kí ló dé? What have we done to deserve this kind of lie?
I said, lọ lò. What's this? Mo lọ Google ẹ̀.
Ó lọ Google ẹ̀.
Someone trying to get pregnant.
So you see.
Mo ní, ah, aunty, mo pè é, calm down.
Nkechi started all this attack. See the result of it. I don't support men responding to her, but ladies, sometimes let us go and stop disgracing their men when they go their separate ways. It's because of things like this.
Ah, ṣé mo ta jọ sọ lélẹ́yìn ni? I told you I want you to change some certain things. Your behavior on the internet. Are you ready to go back to school?
This same Nkechi came out and told us that this guy have a very small banana. Ó ní okó Ọpẹ́yẹmí, ó ní báyìí, ó ní pencil báyìí ni. Yet òun fa gbódò kó ba lè do dáadáa. Òun fa igbó kó tó do kó ba lè do dáadáa. Ó dẹ̀ sáré ń lo femora kan tó o bá ti do tán kó o bá lè lóyún. Okó ẹ̀ dẹ̀ kéré. And it's not the kind of man that I date in no ramification from 1 to 10.
Certain things, once you change it, then we'll have a baby. But don't just say, okay, baby straight. No, it will work. Why? Because I caught you.
Èmi gan mi ò lè fẹ́ rú Ọpẹ́yẹmí yìí o. This man has no sense. He has no, you have no sense at all at all. O jáde o rí o rí. Nkechi has dragged you to a level, to a dirty level. Look at you.
I'm a father of three.
You are a father of three. Gbẹ́nu dákẹ́. You are disgracing your three children online. Ọpẹ́yẹmí, you are disgracing your three. In fact, you are disgracing the whole of Ekiti. Ìyá Ẹlẹ́kìtì, ẹ wá gbé brother yín.
I can see, ah, no, kúrò lórí ẹ̀. Ah, kò work.
Ẹlẹ́nu òrófó.
Kọ́ra mi báyìí.
Tó tán.
Ó ń lo oògùn mọ́ mi. I swear to Almighty Tí n bá ti parọ́ ká ayé mi má ta kí n má ṣoríire.
Ó ń lo oògùn mọ́ mi. Ayé ẹ̀ máa dáa kó ba lè tọ́jú ọmọ mẹ́ta.
Má di gómìnà Èkìtì State.
Oh.
Ẹ wo, mo celebrity wọn lò UK ni. That's what she was using.
Ó ń lo oògùn mọ́ mi.
I want you to change some certain things. Your behavior on the internet. That page, ODF_foundation. Ah, don't even if you like, don't follow it. Just go to that page and check things I've done.
Wèrè gidi ni bọ̀bọ̀ yìí o.
You'll be like, eh? So this man has really done this. And one weed head, weed smoker, we can't get it budget. Drug addict.
O mọ̀ pé weed smoker, gbẹ́nu dákẹ́. O mọ̀ gbogbo eléyìí tó ń sọ yìí, medicine after drugs ni nà.
Online because
Ìwọ gan onídọ̀tí gan ni ìwọ gan, Ọpẹ́yẹmí yìí gan, bó ṣe ń behave báyìí.
you don't smoke weed, you just come. They talk rubbish. And do what from bottom, from top to below.
Ìwọ gan, ṣé èyí tí wọ́n gan sọ yìí gan, ṣé ìwọ gan ò ti wá di bottom to below báyìí ni? You are the same level with Nkechi Blessing tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
From top to below. Everything. Ever since I dumped your house. Tell me everything you've done ever since I dumped your house. From top, you came to below. In everything you've done. No school, nothing. Rubbish.
Àwa tá a lọ school báyìí wà ń kọ́. Ọpẹ́yẹmí gan, ó máa jẹ́ ká lọ ronú kú o. Àwa tá a lọ, àwa tá a kàwé báyìí.
So I don't care. I'm just preparing whoever is dating her. No, I'm very sure. I don't care.
You don't care. You are sitting down, you are doing video for us.
Anymore. Stop talking about
How can you say you don't care? She came out to say something about you. You came out to be answering her. You say you don't care.
me. If you stop talking about me, I promise you.
Stop disgracing us, Ọpẹ́yẹmí. Má máa disgrace wa mọ́, kó lọ gbẹ́nu dákẹ́ sí ibì kan. Olóko kékeré.
I'll stop talking about it. But the moment you come, I'll come on live with you.
Tó tán.
Ah. Gbogbo tí bóyá ń tọ́ lé ní. Máa rí eléyìí tó believe pé mo kó lè ṣe tó ń ṣe tí mo cover ni màá sọ fún ẹ. Tí mo cover owó òṣì tó ń ṣe tó mò ń jẹ sí. I swear to Almighty God in my life, Nkechi ò mò ń jẹ sí. Nkechi ò lè so oúnjẹ.
Tó tán. Nkechi wọn lò mọ oúnjẹ sè ó lẹ́nu ọ̀rọ̀.
Cook. I swear to Almighty God. Do you know how many meats wey Nkechi waste for my fridge?
Sọpọ́ lọ́hùn.
Wasted meats. I swear to Almighty God, my life.
Èé o.
The thing no go get taste. I say, how is it say that it's sweet? But some people normally tell me that I can't cook. Now, but you are the one you are eating it. Tell she call me. I will eat it with love.
Eh.
Yeah, now I go put for house, we no fit cook.
Wait, no, na that one you dey put. But you wan put am for house on a very good day before now. You dey waste your meat. Ìwọ tó tí mo bó ṣe ń ṣe ẹ.
She no be cook nothing. Na rubbish.
Ó ní Nkechi ń tọ̀ ọ́ lé. Ṣebí ìwọ náà ló fa gbódó.
I swear to Almighty God. She no fit cook. She no sabi cook anything.
Eh, but she no sabi cook, but she sabi knack. She sabi that thing sha. She sabi knack well well, abi.
I will buy it up. When she came to London,
Àmọ́ ọkùnrin tó ń fẹ́ obìnrin tí ò sabi cook but tó wey sabi knack well well.
I did a lot of shopping, oh, Jesus Christ. And you know the funniest thing? I even carry these idiots. We go lingerie shopping. Westfield. They spend my money. Say, correct girl.
Ibo ló ń jẹ́ Westfield? Báwa làwa ṣe fẹ́ mọ̀ pé Westfield tó dárúkọ yẹn bóyá ó expensive.
Say, oh, confirm, correct girl. Shopping. What do you want?
Correct girl.
Go to Westfield.
But she's a correct girl now. She's celebrity now. This is how you men do celebrity now.
You spend money like a mad person. Why? Because now your girl.
Ah, you go spend money. Who are you supposed to spend money like a mad person for if not your girl? Ah, àbí òjò máa pa jáwájáwá etí ẹni. Kí ni ọkùnrin máa spend money like a mad person náà ni fún girl ẹ̀ náà ni on a very good day? That's a normal thing.
At the end of the day, regret.
Regret bó o? O ò lè regret, ó fagbódú ẹ o. Regret báwo? Ah.
Way plenty. Anyway, I'm just telling you, one time you come, I go elaborate more on your bedwetting. I promise you. So the lórí burúkú ni ẹni.
Ah.
Má worry.
Ó náà máa elaborate more, Nkechi, on your bed wetting ni. Ó ní òǹtọ̀ ló náà tọ̀ lé ni ẹ. Hey, Olúwa o, irú àwọn ẹ̀sìn wo lélẹ̀ báyìí láàárọ̀ kùtùkùtù?
Onídìí jújù, gbogbo ìdí ẹni sport ti kún sí ẹ. Sport everywhere, rubbish girl.
Ó ní sport kún sí gbogbo ìdí ẹ.
You wey don fuck up.
Ó ní onídìí dídì. Ah, ah. Statement yẹn lọ, ṣé ọ̀rọ̀ Èkìtì ni kí ìdí èèyàn dì ní? Irú èdè wo ni Ọpẹ́yẹmí tún sọ láàrin yẹn náà? Ó ní onídìí dídì. Kí ni mí ní onídìí dídì? Ìzá ti bóyá èdè Èkìtì nìyẹn ṣá, torí àmọ́ nǹkan tí yẹn mí ní báyìí. So àwọn èsì tí Ọpẹ́yẹmí àti ex girlfriend Nkechi Blessing tí wọ́n fúnra wọn ṣe nìyẹn lórí social media, lórí interview kan tí Nkechi grant.
Pẹ̀lú City View lórí Channels TV, when they asked her about her ex Opeyemi Falagan, and then she gave that remark that got the guy angry. The guy, being a bottom guy that he is, came out to answer her and decided to expose some of her hidden challenges. Ṣé challenges la máa pè yẹn ṣá? Kò tiẹ̀ yé wa báyìí. Let's move on o.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Every day with just different different wahala. Suddenly, this Yoruba actress Temitayo, sorry, Temidayo Adeniyi, she's a Kayamata ambassador. She's into Kayamata and also she's into cream as well. She just recently updated that she got married in a private ceremony to a man, at the time she to an undisclosed man, but she posted it on her verified page about her engagement and the introduction and everything. Suddenly, the main wife of the man is out o. The actress and the Kayamata seller Temidayo Adeniyi is in a battle now, in a messy battle sef, with his new husband, abandoned wife, and the mother of his three children. Just a week ago, the lovely actress had this wedding, and the Ibadan-based initial wife of Ola has been going round all social media with pictures of her, Ola, and their three children, with even the copy of their marriage certificate sef. She said she is very pained because she took a loan a few years back for her husband Ola to travel to the US, only for him now to now come and wed this actress last week. The husband is not happy about all the embarrassment and is saying that he will pay back every dime to his abandoned wife with an extra self. I can understand, but this man sef, you did not do it well o. Now that the wife came out to expose you, you're now saying that you pay her back. Why haven't you paid her back since all these years? Eh? Why haven't you paid her back? Three children. You abandoned three children with her. She took loan for you to travel to the US. You travel to the US. You work, you get money, you get everything. You came back now to come and marry this actress without minding the other woman. And everything happened like that. Okay, you want to marry the actress, you want to move on, fine.
You would have paid this woman off the money she loaned for you. She try, she struggled to pay that loan, and she's suffering with those three children. Can you imagine this? I don't understand though now, but now people are saying that this actress has just this man. He has used Kayamata on him. He has used Kayamata for him. He have do this. Me, I don't honestly, me, I don't even know how to judge this matter because the matter just tire me. The man really, really fucked up. You really fucked up. He bought the house for her, for the new wife in Magodo. He bought that house for the new wife, for this actress. He bought her a house in Magodo. Ìyàwó kan gba owó loan fún ẹ tó fi lọ sí Amẹ́ríkà. Ó dá Amẹ́ríkà tán, ó abandon ẹ pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá lówó lọ́wọ́, ó wá lọ fẹ́ actress míì, ó wá ra lé fún actress yẹn gan ní Magodo. Ó tún kọ́lé kan fún ní Ìbàdàn kan tó ṣí ní Easter. Ó tún ra lé kan ní Magodo fún actress yẹn. Ó wá ṣe gbogbo ẹ̀, ó wá lọ ṣe wedding jáde ní ìsìn. Ìyàwó tibí tó yáwó tó fi lọ sí Amẹ́ríkà, ó wá bọ́ta ní ìsìn pé òun lòún yáwó. Ó gbé marriage certificate àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí fún ẹ, ó kó gbogbo wọn bọ́ta. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ẹ kó má bínú fún embarrassment yẹn, ìwọ máa sanwó yẹn padà. Can you imagine that? Can you imagine that? Ah, àwọn èèyàn wá sọ pé actress nísìn pé ó snatch ẹni, wọ́n ní ó ṣoògùn sí ẹni, wọ́n ní ó ṣe gbá kan, kanyamata kan ló lò fún ẹ, igbá kan, àwo kan. Èmi ò mọ báwọn èèyàn ṣe fẹ́ judge matter yìí. Èmi tèmi, èmi, in fact, I don't even know where to start from. The matter just tire me. The matter just tire me because this, honestly, the matter tire me. Ah, ogunlogun snatching husband, snatching husband, snatching husband. The matter tire me o. Ó wá lọ ra lé fún ní Magodo fún new actress. Ìyàwó tibí tó yáwó fún ẹ tó fi travel àti òdòwó padà, òṣè kọ́kọ́, o abandon nìyẹn, o abandon àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, o abandon marriage ẹ, o wá lọ marry ẹlòmíì. Ah, èmi ò mọ o. Over to you people o.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o.
A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà ní iléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.